Stand before you, honored to assume the sacred mandate you have given me. My love for this nation is abiding. My confidence in its people unwavering, and my faith in God Almighty is absolute. We have long ago decided to march beyond the dimness of night into open day of a new national hope.
Àwọn àgbà bọ̀, wọ́n ní iyán 20 ọdún a máa gbóná fẹlifẹli. Ọ̀rọ̀ lórí ìwé ẹ̀rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn Bọ́lá Ahmed Tinubu, òun náà ló tún ti bá ọ̀nà bòmíì yọ. Ṣe é rántí, ṣe é gbàgbé wípé kí a tó ṣe ètò ìdìbò eléyìí tó gbé Tinubu wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023 ni oníròyìn tó máa ń tọpinpin bí nǹkan ṣe ń lọ, investigative journalist David Hundeyin, ló ṣe ìwádìí alágbára kan lórí Tinubu, irú ìgbésí ayé tí ó gbé nígbà tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Nínú ìwádìí David Hundeyin, ó ní Tinubu pàdánù owó tó lé ní 400,000 dọ́là sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn gbígbé oògùn olóró ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ̀ṣẹ̀yún lé ní òun yìí náà ló tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ìwé ẹ̀rí Tinubu pé ayédèrú ìwé ẹ̀rí òun náà ni ààrẹ kó fún àjọ INEC, kó tó di wípé adíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ti People's Democratic Party, PDP, èèyàn Alhaji Atiku Abubakar, ti ẹsẹ̀ bọ ọ̀rọ̀ náà lẹ́nu lọ́lọ́ yìí. Ẹ̀kọ́ òṣojú mímu fún ààrẹ Tinubu níwájú ilé ẹjọ́ tó jókòó ní ilẹ̀ Amẹ́ríkà, léyìí tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé ayédèrú ìwé ẹ̀rí Chicago State University ní Tinubu gbé kalẹ̀ fún INEC látàrí ẹjọ́ eléyìí tí Àtíkù pè. Ẹ gbọ́, ṣé ààrẹ Tinubu á lè bọ́ nínú agbami wàhálà ìwé ẹ̀rí ayédèrú eléyìí tó wà yìí? Ẹ gbọ́ ohun tí àwọn èèyàn bá ikọ̀ Kílárígbọ́ TV sọ, ọ̀rọ̀ tó ń lọ.
Ẹ kọ́ sì sinmi gbogbo rògbòdìyàn ọ̀rọ̀ certificate náà, certificate kọ́ jẹ́ ká face reality.
Assurance dẹ̀ ti wà, ó ti show pé lóòótọ́ ló attend school tó dẹ̀ lọ síbẹ̀.
If the certificate is fake, the school will have exposed him.
Apart from sentiment pé bóyá ẹni yìí jẹ́ Yorùbá àbò jẹ́ nǹkan, normally everybody mọ̀ pé ẹni yìí lè handle kínní.
Certificate or no certificate, ṣé kò ní ní certificate lọ́ọ́ máa gbé síbẹ̀?
Ó ṣiṣẹ́ ní ExxonMobil fún many years, kò lọ léèwé rárá nìyẹn.
Àgbẹ̀ certificate, that's rubbish. Tó bó ṣe primary six ló lè ṣe kí Nàìjíríà rọrùn.
There is forgery in that certificate.
Ẹ káàárọ̀ mà.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ mi ni Azeez Awotide. Nítòótọ́ náà, tabaníkà wò ó nípa ọ̀rọ̀ rògbòdìyàn nípa pé bóyá wọ́n lọ léèwé ní ibi tó ti wọ́n lọ léèwé àbí wọn ò ní certificate àbí wọ́n ní certificate, lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tí Nàìjíríà wà, ìpele tí Nàìjíríà wà, ó ju gbogbo ìpele yẹn lọ. Kán jẹ́ kí a mójú kúrò ní gbogbo nǹkan báyẹn, kán jẹ́ kó máa báṣẹ́ lọ, kọ́lọ́n kó dẹ̀ ràn lọ́wọ́ débi pé a lè gbé wa dé èbúté ayọ̀. Gbogbo nǹkan ló wọ́n, ara òrokùn, ara òradìẹ, àwa mẹ̀kúnnù náà la nílùú. So àwa dẹ̀ ń kàn á ń bẹ̀ ń gbé ká bẹ ẹjọ́ àwọn ìjọba kán jọ kọ́ bá wa, tó bá tiẹ̀ wá rí pé ó rí pé bí ọ̀rọ̀ certificate kò ṣe certificate, kọ́ bá wa for now, kọ́ sì bá wa mójú kúrò ńbẹ̀ yẹn, kán jẹ́ kó máa báṣẹ́ lọ, kọ́lọ́n dẹ̀ bá wa tì lẹ́yìn, torí Ọlọ́run ló máa ń tìyàn lẹ́yìn, Ọlọ́run ló máa ń ràn yàn lọ́wọ́. So kọ́lọ́ bá wa ràn lọ́wọ́ kó lè tù wá dé èbúté tá a gan máa dunnú, tí gbogbo ara máa dẹ àwọn èèyàn. Ẹ imagine, ẹ wo rice ńsìn, ẹ wo iye tó ń ta báàgì rice ńsìn, ẹ wo iye tó ń ta diesel per litre, ẹ wo iye tó ń ta petrol per litre. So ara àwọn èèyàn complain, àwọn tó ń wọ mọ́tò, ẹlòmíì òṣìṣẹ́ oṣù ni, oníṣẹ́ ìjọba ni, civil servant ni. So by the time tó máa gba salary, á ti pín, òun fẹ́ san owó lé, òun fẹ́ san owó náà, òun fẹ́ san owó gbá. So by the time tó máa sọ pé ó dé bus stop, iye tó ti ń gbé ní ₦100, tó ń gbé ní 200, tó ń gbé ní 300, gbogbo nǹkan yẹn ara ní àwọn aráàlú. Ẹ kọ́ sì sinmi gbogbo rògbòdìyàn ọ̀rọ̀ certificate náà certificate, kọ́ jẹ́ ká face reality, kọ́ jẹ́ ká face nǹkan tó ń bá wa jà, tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Bí nǹkan tẹ̀mí máa rọ̀ wọ́n nìyẹn.
Ẹ ṣé gan ni.
Orúkọ mi ní Afúyẹ Adékúnlé. No, ìyẹn ò lè fa ẹni ìjákulẹ̀ àtọ̀, because ìyẹn ò ń ṣe fault tiwọn, fault ti University ẹ̀ ni, iléèwé yẹn ló ṣe mistake, àwọn kọ́ ló ṣe mistake, since tó ti jẹ́ pé orúkọ ẹ̀ wà ń bẹ̀. But mi, nǹkan tẹ́mi rí ní nígbà tí kìíní ẹ̀ jáde, instead of kán kọ male, wọ́n tick female. So it might be error from the university, so it's not his fault. So had it been orúkọ ẹ̀, bóyá orúkọ yàtọ̀, you can even say okay, bóyá ìyẹn. But since male or female, marital status is not an issue because it's not the one that did the mistake. The mistake might be from the university. So nǹkan tèmi rí sí nìyẹn. Ìyẹn ò lè fa pé kán kó ó lọ sí school, ó lọ síbẹ̀. So and assurance dẹ̀ ti wà, ó ti show pé lóòótọ́ ló attend school tó dẹ̀ lọ síbẹ̀. But the issue of pé bóyá obìnrin àbó ọkùnrin, the mistake might be from the school. So nǹkan tèmi rí sí nìyẹn. So ìyẹn ò lè ní pé kó má jẹ ààrẹ orílẹ̀-èdè yìí. Ìyẹn ò lè, mi rò pé ìyẹn lè possible to me o. Mi ò rò pé ìyẹn lè ṣẹlẹ̀ lóyún Nàìjíríà yìí, torí kò tí ṣẹlẹ̀ rí. Àwa dẹ̀ mọ̀ pé náà kò lè ever ṣẹlẹ̀. So that's just it.
In America, even developed countries, they will only issue written document for you. It is you now who will now patronize vendor to print it out. If the certificate is fake, the school will have exposed him that is fake. And also, what are they dragging about certificate or no certificate? Does that require? Is that what makes someone to win election? To me, it's just like looking for reason, flimsy excuse to claim mandate that does not belong to you. Yes. Anyway, we leave everything to court, to judiciary. They are the one to determine the result. But to me, I don't think he is, because he worked with a very good firm, Mobil Oil. Or her, if he has done something, they verify every certificate. If it's not right, they will have exposed him. Well, let's leave it to judiciary.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé àkọ́kọ́, Nigerian, àwa Nigerian, a máa ń fi ẹ̀tẹ́ lẹ̀, a máa ń pa làpálàpá, nítorí pé a máa n tó yẹ ká mójútó, a ní mójútó. Nǹkan tí ò ní orí, tí ò nídìí, tí ò wà important la máa máa mójútó. Kò dẹ̀ sí nǹkan tó ń fa gbogbo eléyìí bí kò ṣe pé bí mi ì mọ nǹkan tí mo fẹ́ fi qualify àárín yẹn. So báwo lè ṣe máa sọ pé apart from sentiment pé bóyá ẹni yìí jẹ́ Yorùbá àbó jẹ́ nǹkan, normally everybody mọ̀ pé ẹni yìí lè handle kìíní. And bó dẹ̀ ṣe wà yìí, pẹ̀lú ìgbésẹ̀ tí ẹni yìí ti ń gbé, at least à ń rí pé bá àti ẹ̀ tí ì rí, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé Nàìjíríà yìí ti bàjẹ́ gan. Nàìjíríà yìí ti bàjẹ́ gan. Nǹkan tèmi expect tó yẹ kó mójútó ni pé bí òfin ṣe máa máa de ìjọba, tí òun ṣe pé mẹ̀kúnnù nìkan lòfin máa máa dè. Ó dijọ́ tí òfin bá ti ń de ẹni tó ṣòfin ní Nàìjíríà kí Nàìjíríà tó dáa. That's my gbogbo eléyìí tó ń ṣe certificate story ní gbogbo yẹn kọ́, gbogbo immunity yẹn kọ́ cancel ẹ̀, kò ń ṣe nǹkan tó bójú mu, because gbogbo yẹn náà lọ fi ń kó wa jẹ́ Nàìjíríà. Ẹ máa wo akọ ìwà àbàjẹ́, máa sọ pé immunity. Kí ni immunity fi kan ìwà àbàjẹ́ tó wù ẹ́? Bó ṣe wà yẹn sìn, àwọn nǹkan tó yẹ kó mójútó, ó dijọ́ tí ọmọ president Nàìjíríà tó bá ti ṣẹ̀, tó wọ́n á dá sẹ̀ríà tó dá fún irú àwa mẹ̀kúnnù, tó bá ti ń dárò ẹ̀ fọmọ president, ẹ́ rí pé gbogbo wọn máa tọ́ ọmọ ọba ṣọ́. Àìlèṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ló sì ń da Nàìjíríà rú, because alágbára ti pọ̀ jù. Níbi tí alágbára bá dẹ̀ ti pọ̀ jù, gbogbo ẹ̀ kíní yẹn ò ní, ìlú yẹn ò ní gbádùn. But ìlú tó bá ti jẹ́ pé a fi àṣẹ fẹ́ni tó láṣẹ, tó jẹ́ pé òun ló ń pàṣẹ wá, tí òun yẹ pé ẹ aṣíwájú sọ báyìí, ẹni tó wà lẹ́yìn sọ pé èmi ò ní gbà ó, kí ló sọ yẹn, ní tó sọ yẹn ò ṣe tèmi. So nonsense gbogbo orúkọ mẹ́rin. Ó di ọjọ́ tí Nigerian, tí òfin bá ti ń mú ẹni tó ṣòfin, tófin ò bá ti mẹ́ni tó ṣòfin, Nàìjíríà ò lè dá láyé, ò ń ṣèpè.
Normally, tí discrepancies bá ti wà nípa ó ṣe certificate àbí identity, àwọn èèyàn máa ní different opinion, particularly àwọn tó jẹ́ opposition. Wọ́n máa fẹ́ jẹ́ kí wọ́n hit lórí matter yẹn láti lè mú òtítọ́ jáde. Ẹ dẹ̀ mọ̀ pé ní bí Nàìjíríà ṣe wà yìí, Complexity bí election yẹn ṣe lọ nígbà tí ó ṣẹlẹ̀ àti diverse opinion àwọn èèyàn, ó jẹ́ kí àwọn èèyàn sọ pé okay, kò lọ school nígbà tí Àtíkù ó ń sọ̀rọ̀ nípa certificate yẹn. But nǹkan tèmi sọ ni pé nígbà tí school tí ó lọ gangan, ó ti confirm ni pé ẹni yìí o, ó lọ sí school òun, kò wá yẹ kí àwọn èèyàn máa sọ pé kò lọ. Nǹkan tá a máa dúró dè ní judgement Supreme Court. Àwọn èèyàn púpọ̀ wọ́n sọ pé okay o, ẹ lọ́kàn wọn, wọ́n rẹ̀ pé Supreme Court wọ́n máa give wrong judgement, which èmi fi pé irọ́ ni. Mo notice nǹkan nípa Nàìjíríà: tí judgement bá favour wọn, wọn ò ní sọ̀rọ̀ nǹkan pa Supreme Court, but tí ó bá favour wọn, wọ́n máa ní Supreme Court ó wà compromise. So many times tó jẹ́ pé Supreme Court ó give judgement tí ó favour ruling party, àwọn èèyàn sọ pé wọn ò ní sọ pé Supreme Court wà compromise báyẹn, but when it does not favour them, they say things in the negative about the Supreme Court. Now the reality is people already have an inclination about the judgment already. That's, I'm talking about the opposition now. They believe that whatever the judgment the Supreme Court gives would not be in their favor. That's when we saw when they were shouting "All eyes on the judiciary," stuff like that. That is the reality about we Nigerians. We never believe, or they never believe in the judgment the Supreme Court will give. So now, ẹ wá n fẹ́ padà sí question tẹ́ sọ pé ṣé ó máa affect personality ẹ̀. For the fact that the truth would eventually come out, whether we like it or not. If the verdict from the Supreme Court, if the confirmation from the CSU has confirmed that he indeed went to school, I don't see any reason why people should start saying nonsense about the candidacy of the president or his personality. It doesn't make any sense. That is my own submission. And one more thing is, yesterday, just yesterday, we heard in the news that, okay, Atiku Abubakar had another name in his public in certificate in secondary school or something, which is Sadiq Abubakar or something. Àwọn èèyàn ń sìn, wọ́n ti ń sọ kọ́tọ̀kọ̀tàn, wọn ò mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́, but people, when they go online, they see what's it called, news, they don't confirm, and that's the problem we have in Nigeria. For me, when you want to confirm news, you go through the details, not just coming on social media and be reading stories by propagandists, by oppositions or whoever does not believe in a particular person. So that's my own submission. I'm neither APC nor PDP or Obidient. I'm just somebody who is a good lover of Nigeria, and that is what everybody should.
Ọlọ́run kó bá wa fún ṣe la máa máa sọ. Kọ́lọ́run bá wa fún ṣe, kọ́lọ́run jẹ́ kó rí ṣe, kébi má paráàlú ń ta máa máa tọrọ nìyẹn. Gbogbo àwọn tó ń débẹ̀ náà kọ́ náà ni bí ọkọ̀ Bedford. Ọlọ́run á bá wa tún gbogbo ẹ̀ ṣe. Ń tẹ̀mí rí sí nìyẹn. Certificate or no certificate, ṣé kò ní ní certificate lọ́ọ́ máa gbé síbẹ̀? So kọ́lọ́run bá wa tún gbogbo ẹ̀, kọ́lọ́ Nàìjíríà yìí, kọ́lọ́run bá wa tún ṣe, káwọn youth tó ń bọ̀ kọ́ rí bá ti ṣe kọ́rọ́ náà gbégbà, torí bó ṣe ń lọ yìí, gbogbo ọmọ oníkálukú ń ṣe ló ń jápa, ló ń jápa, ìyà dẹ̀ jẹ wọ́n lọ́hùn. Ṣùgbọ́n bí Nàìjíríà ṣe rí ló ń bà wọ́n lẹ́rù, kò jẹ́ kó lè dúró Nàìjíríà. Kọ́lọ́run bá wa tún Nàìjíríà ṣe, kọ́lọ́run má febi pa wá, kárí náà kárí lò, kárí bá ti ṣe. Ọ̀rọ̀ tèmi nìyẹn.
Orúkọ mi ni Abdulwasiu Popoola. Ó kọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ wò ná. Ẹni tó ṣiṣẹ́ ní ExxonMobil fún many years, kò lọ léèwé rárá nìyẹn. Èèyàn tí ò bá lọ léèwé lè ṣiṣẹ́ ní Mobil, kì í ṣe Nàìjíríà, over ní Amẹ́ríkà. Then ọ̀rọ̀ yìí ti wà tó jẹ́ ọ̀rọ̀ tó ti pẹ́ tẹ́lẹ̀. So certificate or no certificate, kò yẹ yín, kì í ṣe nǹkan tó jẹ́ pé ó máa já ẹni tó wà ń bẹ̀ nìyẹn. Nínú gbogbo wọn, káàtì ẹ̀ pa ẹkùn, àwọn wo ló tún dà bẹ́ẹ̀? He was a governor here in Lagos State. Ẹ wo impact for years tí wọ́n fi deny ní allocation. He succeeded. Ẹni tí ò bá kàwé ó lè ṣàwọn nǹkan tó yẹ. Abẹ́ gbọ́rọ̀ mi, so ó ní strategic. So eléyìí ò lè jakunlẹ̀, kì í ṣe nǹkan tó yẹ pé he can bring his government down at all. So bó ṣe rí nìyẹn, madam.
Ṣàgárí, grade 2 teacher ní Ṣàgárí. So certificate or no certificate, nǹkan tá a fẹ́ ni pé ẹni tó máa ṣe tí nǹkan máa jẹ́ kí nǹkan rọrùn. Now, mi ò lè gbé mọ́tò mi wá sí Èkó ńsìn torí owó epo. Ìgbà tí mo wá last time láti bí lọ sí Ìkẹjà, mo ná epo 10,000. For what? So kàn gbàgbé certificate, that's rubbish. Tó bó ṣe primary six ló lè ṣe kí Nàìjíríà rọrùn, kí nǹkan ẹni tó bá kàn tó bá fẹ́ ṣe gan lógún ọdún kan ṣe bọ̀, kí gbogbo ara kó ṣe kí ni o, kó di aráàlú òun là ń fẹ́.
Orúkọ mi ni Mark, Comrade Mark Akande. Àbá tèmi ni pé ará ọmọ ará ìlú wọ́n ń jìyà.
Tó bá jẹ́ pé ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń fún ní àṣẹ tó láti lead wa as president, tó bá yẹ pé ó ṣe àwọn nǹkan tó dáa fún ará ìlú, kò ní sí much pressure lórí certificate ọ̀sán. But bí a ṣe gbọ́, bí wọ́n ṣe sọ ní Chicago State ní court, wọ́n ní ó lọ school ìyẹn, but certificate yẹn o, wọn ò fún. Wọ́n ní kò graduate, but wọ́n ní transcript ẹ̀ lọ́wọ́. So, but ṣe mọ̀ pé bí court ṣe rí ní Nàìjíríà ń sìn, anything tá a bá sọ, ó kàn dàbí opinion ni. So ó dìgbà tí wọ́n bá dé Supreme Court, àwọn ló máa decide bẹ́yà evidence tó ń fún Vice President Atiku, former Vice President Atiku, bẹ́yà wọ́n máa gbà wọlé àbí wọn ò ní gbà wọlé. But èmi, from my experience, mo mọ̀ pé èmi lọ sí LASU, mo dẹ̀ mọ àwọn kan tó jẹ́ pé wọ́n lọ sí LASU tó jẹ́ pé wọ́n ní just little utterances nínú document wọn. Wọ́n dẹ̀ sọ fún wọn pé wọ́n forge document. Títí dè ní wọn ò fún wọn ní certificate school yẹn. So tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe dáadáa ni, ìgbà tó yẹ pé orúkọ document wọn, orúkọ female ló wà ń bẹ̀, age yẹn kò rhyme, it simply means that there is forgery in that certificate. So kò yẹ kí wọ́n, ó yẹ kí wọ́n wo dáadáa. Court náà ló ní final say, so I believe pé court, ó yẹ kí wọ́n ṣe nǹkan tó dáa fún Nàìjíríà, because kò yẹ kí ààrẹ orílẹ̀-èdè kò ní issue certificate rárá at all. Kò yẹ kó ṣẹlẹ̀ rárá, you understand? So àbá tèmi nìyẹn.